Má bí ọmọ fún ọkọ yín, ẹ bímọ fúnra yín o. Torí ẹ̀ ni mo ṣe máa advice gbogbo obìnrin pé ọmọ tágbára obìnrin bá ká ni kó bí, kì í ṣe ọmọ tágbára ọkọ ẹ̀ bá ká o.
Ní ojú mi báyìí, wọ́n gbé orí ẹ̀ báyìí, wọ́n là mọ́ kiri báyìí. Gbàgbà. Wọ́n wá mú èkánná, wọ́n wá ń já gbogbo ọmọ àárọ̀ ọmọ yìí, wọ́n ń já wọn. Débi pé mo wá bí ọmọ ìlérí, ó lóun ò tí ì jẹun láti jẹta. Mi ì lè sọ̀rọ̀, ṣe ni mo kú òun bẹ̀, ojú mi ò gbà. Ojoojúmọ́ ni wọ́n na ọmọ yìí o.
Tó gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ń kí ọmọ mọ́lẹ̀, tẹ́ ẹ máa ń ná ọmọ àná fún lápá, mo kí yín káàbọ̀, ẹ kú palẹ̀ mọ́ ẹ̀wọ̀n. Ọjọ́ tí pálábá yín bá ṣẹ́gi, tẹ́ bá kàn nínú iyọ̀, tọ́rọ̀ yín dérú bíbà, ẹ ṣe bàbá ẹ.
Tó wọ́n nù, ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀. Mo wá ń bẹ̀ wọ́n pé kọ́ má bínú pé ó tọ́ ọmọdé bọ̀. Ìyẹn àkọ́kọ́.
Ìjọ 3 wọn ní fún lóúnjẹ, ìjọ 4. Passage tó ti fọ́ nílẹ̀ ilẹ̀ lórí basement, òun lọmọ yìí máa ń dá sùn sí. Wọn ní wọnú lé lọ sùn, ọ̀hún fún lọ́dẹ̀ máa ń nà. Ìdálẹ̀, ọ̀bẹ, bíléèdì lọ́ máa fi nà ó.
Ìfọmọlọ́sìn ẹ̀ṣẹ̀ ni o lábẹ́ òfin. Ìfẹ̀tọ́ ọmọdúnmọ́ lábẹ́ òfin, ẹ lè ṣẹ̀wọ̀n ẹ̀ o.
Daddy mi, mo ń gbé pẹ̀lú wọn.
O ò gbé pẹ̀lú daddy ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ daddy ẹ ni?
Bẹ́ẹ̀.
Ta ló ṣe é báyìí?
Daddy mi àti ìyàwó wọn.
Ẹ̀yin ìyá àgbà náà, ẹ má fẹ́ wọ́n ṣeré o. Ẹ kidnap ọmọ ọlọ́mọ ni. Ìwọ ìyá arúgbó tó ń gbọ́ mi, ìyá ọkọ àbí ìyá ìyàwó tó ń gbọ́ mi, without the consent of ìyá ọmọ àbí bàbá ọmọ, pé social media ọmọ tó bá lọ gbọ́ ọmọ wá sọ́wọ́, tó lọ gbọ́ ọmọ ọlọ́mọ tó sọ sẹ́yìn, tó ní ọmọ ọmọ ẹni èrè ni, ẹ̀wọ̀n ní o, kidnapping ni o.
Tó lè lajú ẹ̀ ṣá.
Tá bá bẹ̀rẹ̀ sí ní máa rán àwọn ìyá ọmọ lẹ́wọ̀n níbi pé kó máa fi àwọn ọmọ wọn lọ́sìn kiri.
Mummy tèmi, wọ́n ti wà ń lu níríà, daddy mi wà lábẹ́òkúta.
Ẹ wọnú ilé ọkọ kan kò gbè yín, iṣẹ́ òkè ìjókòó kẹ wá àkọ́ kẹ fún ọmọ yín ní ìgbé ayé tó máa rọ̀ wọ́n lọ́rùn. Ẹ tí wàá lọ kó sọ́wọ́ gbòòrò, ẹ bá kó ẹ wá tí lọ kó sọ́wọ́ ẹkùn. So ẹ̀yin grandma tẹ máa fọwọ́ máa lọ lálẹ̀, àtẹ̀yin grandpa tẹ máa fọwọ́ lálẹ̀ nílé ọmọ yín, kó ẹrù ẹ máa lọ lé yẹ ẹ ò gbọmọdé bíbà ẹ gbọmọlẹ̀. Mo láyè láti sọ fún yín pé ẹ ń fẹ́ wọ́n ṣeré ni o. Gbogbo ọmọ ọmọ ìjọba ni o. Tí ẹ bá ti bí wọn, ọmọ ìjọba ni. Òbí tó bá ṣọmọ ẹ̀ níṣekúṣe, ẹ̀wọ̀n ni o.
Yorùbá Gidi TV.
Látàrí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí ọmọ kékeré ọmọ ọdún 13 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́sẹ̀ Ògúnrẹ̀mí, léyìí tí àwọn òbí ẹ̀, bàbá bàbá ẹ̀ àti ìyàwó bàbá bàbá ẹ̀, tí wọ́n fẹ̀sùn kàn wípé àwọn ni wọ́n ń ṣe ọmọ náà níṣekúṣe. Dàpọ̀ Ògúnrẹ̀mí àti Rẹ̀mí Ògúnrẹ̀mí ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n na ọmọ yìí nínà ìkà. Wọ́n ní kì í ṣègbà àkọ́kọ́, kejì, kẹta rèé.
Tó wọ́n nù, ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀. Mo wá ń bẹ̀ wọ́n pé kọ́ má bínú pé ó tọ́ ọmọdé bọ̀. Ìyẹn àkọ́kọ́.
Ìjọ 3 wọn ní fún lóúnjẹ, ìjọ 4. Passage tó ti fọ́ nílẹ̀ ilẹ̀ lórí basement, òun lọmọ yìí máa ń dá sùn sí. Wọn ní wọnú lé lọ sùn, ọ̀hún fún lọ́dẹ̀ máa ń nà. Ìdálẹ̀, ọ̀bẹ, bíléèdì lọ́ máa fi nà ó.
Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ara ọmọ náà nínú fídíò yìí tá a ṣe kọjá, ẹ ó rí i pé àpá ń bẹ ń bẹ rẹpẹtẹ. Kì í ṣèyẹn nìkan, ojú ẹ̀ ti lẹ́bọ́, wọ́n nà án débi pé kò lè lajú ríran ní gbogbo àsìkò náà. Kí lórúkọ ẹ?
Gúrẹ́mi Bọ́sẹ̀.
Mummy àti daddy ẹ ńkọ́?
Mummy tèmi, wọ́n ti wà ń lu níríà, daddy mi wà lábẹ́òkúta.
Ó ti tó gbà wo tí o ti ń gbé pẹ̀lú ẹni tó ń àwọn wo ló ń gbé pẹ̀lú wọn?
Mummy, daddy mi.
Ọ̀rọ̀ náà ti wà ní àgọ́ ọlọ́pàá báyìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sì ti dá sí i, tá a sì nígbàgbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ò kàn ní gbàgbọ́dọ̀ dání, ọ̀rọ̀ ọ̀hún yóò kọjá lọ sílé ẹjọ́. Lẹ́yìn èyí, àwọn nǹkan tí yóò bá tẹ̀lé, ẹ mọ̀ fẹ́ tí gbọ́, ẹ sì mọ̀ láǹfààní àti mọ̀ nípa ẹ̀ láti kànnì yìí bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ kí gbogbo àwọn òbí àtàlágbàtọ́ ńlẹ̀ yìí súnmọ́ bí kí wọ́n farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Bó o bá lọ́mọ nílẹ̀ yìí tí wò sí Nàìjíríà, farabalẹ̀ wo fídíò yìí torí ìyá Bọ́sẹ̀, Libya ni wọ́n sọ pé wọ́n wà. A ń sọ̀rọ̀ nípa ìfọmọṣòwò àti ìṣọmọ níṣekúṣe. Bákan náà la sọ̀rọ̀ nípa ìfiniṣòwò ẹrú pẹ̀lú bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wa ṣe ń jápa kúrò nílùú yìí lọ sáwọn ìlú míì, léyìí tó sì jẹ́ pé ipò tí wọ́n wà lọ́hùn ò rọgbọ. Wọ́n ń bẹ lọ́hùn bẹ èèyàn láti padà wálé ni, bí wọn ò tiẹ̀ rí nǹkan kan mú, táwọn ṣàárẹ̀mí àwọn mú padà bọ̀ wálé. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ n máa kí comrade tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn káàbọ̀ sórí ètò, Comrade Brown.
A kí yín gbogbo aráalé ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ mi ni Comrade Brown OA láti iléeṣẹ́ OBF Justice and Peace. A kí wa pé lágbára lọ́wọ́ Elédùmarè, a ò ní sọmọ nù.
Àmín.
Mo nígbàgbọ́ pé ẹ ti láǹfààní àti gbọ́ díẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ẹ sì ti máa rí fídíò tó fi hàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀, mo kẹ́fín rẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, nígbà tí irú àṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀, kí lẹ rò kó yẹ kí á káwọn èèyàn mọ̀ nípa ẹ̀?
Ẹ ṣe. Lákọ̀ọ́kọ́ náà, ó jẹ́ nǹkan tó dùn mí, tó pa mí lẹ́kún púpọ̀ pé mi ò sí nítòsí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí mo pinnu ni pé lẹ́yìn ètò yìí, a máa gbégbèsè láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti pé àwọn irú èèyàn bẹ́ẹ̀, kí ojú wọn ká lè fi ba òfin. Lákọ̀ọ́kọ́, òfin wà nílẹ̀ yìí o, ṣùgbọ́n bóyá ká sọ pé àwọn èèyàn ò mọ̀ ní Bíbélì ní àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. A ní àwọn òfin tó ń tọ́ka, tó ń ṣàlàyé ìrìn àjò àwọn ọmọ wa. We have Child Rights Act, we have Labour Act. A ní àwọn òfin bẹ́ẹ̀ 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 lọ tó ń ṣàlàyé lọ́dà. Child Rights Act tó ń sọ fún wa ẹ̀tọ́ tọ́mọ ní fún ìgbé ayé ìrọ̀rùn, ẹ̀tọ́ sí privacy ẹ̀, pé kó lè ní àǹfààní àti dáwà ṣe ohun tó bá wù ú, àǹfààní àti right to education ó wà ńbẹ̀, right to health ó wà ńbẹ̀. Àwọn right oríṣiríṣi wà tí àwọn ọmọ wa ní lábẹ́ òfin. Mo fẹ́ kí gbogbo àwọn aráalé máa gbọ́ gbogbo àṣà èmi ni mo lọ́mọ mi, mo lè lù ú, mo lè ṣe ohun tó bá wù mí fún. Gbogbo ọmọ ọmọ ìjọba ní o. Tí ẹ bá ti bí wọn, ọmọ ìjọba ní. Òbí tó bá ṣọmọ ẹ̀ níṣekúṣe, ẹ̀wọ̀n ní o. Ẹ̀ṣẹ̀ sí òfin ní ilẹ̀ wa ní ẹ̀wọ̀n ní. Èmi mo bí, mo gbọ́dọ̀ ṣe é ṣekúṣe, mo gbọ́dọ̀ lù, mo gbọ́dọ̀ bá kan lápá, mo kan lápá ọmọ mi ni. Rárá o, torí a máa ti ń bá ọ̀pọ̀lọpọ̀ ìpàdé. Tá a bá gbé wọn tán pé wọ́n ṣe ọmọ wọn ní ìṣekúṣe, wọ́n á ní ẹ̀yin lẹ́ bá mi bí ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tọmọ kan já mọ́tò lẹ́nu bíbà tí ẹ̀ tún kì í mọ́lẹ̀ ọmọ ọdún 1 tó tún gbàgbàgbà. Kí ló tó ṣe lé ní ṣé ilẹ̀ báwọn bímọ òun ni? Abínú mo ní kó gbé lọ sílé ẹjọ́ because ọgbọ́n ọmọ ọmọ ìjọba ni. So gbogbo ẹ̀yin ìyá tẹ́ máa ń kí ọmọ mọ́lẹ̀, tẹ́ máa ń ná ọmọ àná fún nápa, mo kí yín káàbọ̀, ẹ kú palẹ̀mọ́ ẹ̀wọ̀n. Ọjọ́ tí pálábá yín bá ṣẹ́gi, tẹ́ bá kàn nínú iyọ̀ tọ́rọ̀ yín dérú bíbà, ẹ ṣe bàbá ẹ ti lọ ni. Ṣùgbọ́n òfin wà, òfin sọ̀kalẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé lábẹ́ Child Rights Act pé àwọn ẹlẹ́tọ̀ọ́ sáwọn kan tí mo dárúkọ yẹn. Bẹ́ẹ̀ ni lọ́ndà Labour Act náà, Child Labour Act náà, a ní ní abẹ́ ẹ̀bẹ̀ pé ọmọ tó bá wà below 12 years kò lẹ́tọ̀ọ́ sí kó lọ ṣiṣẹ́ ń ta. So ẹ̀yin ìyá tẹ́ máa ti lójú tán, tẹ́ máa wá ìrojú kiri, ẹ máa kúrò ní private pan, ẹ ti máa lọ bọ́ sí fáyà. Ẹ wọnú ilé ọkọ kan kò gbè yín iṣẹ́ ò, kẹ́ ẹ jókòó, kẹ́ wá àkọ́, kẹ́ fáwọn ọmọ yín ní ìgbé ayé tó máa rọ̀ wọ́n lọ́rùn. Ẹ ti wá lọ kó sọ́wọ́ gbòòrò, ẹ bá kó, ẹ wá ti lọ kó sọ́wọ́ ẹkùn. Ìmí ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ìmí wọ́n máa rape ọmọ àti ṣèyí tó jẹ́ pé later láì ṣe ní ọmọ yẹn ṣẹ̀yìn wá sọ iye ìgbà tí wọ́n ti fipá bàbá òun, ọkọ ìyá òun ti fipá bá òun lò pọ̀. Àti ìdó jẹ́ pé inú ìrìn àjò yẹn, ọkọ ìyá ẹ̀ ló fi ṣòwò oríṣiríṣi oríṣiríṣi. Àti ẹ̀rí tó jẹ́ pé fún ara ọmọ bíbí inú ẹ̀, òun ló ń bá sùn. Ṣé ẹni tó ń bọ́ ọmọ inú ẹ̀sùn yìí sì wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o? Yìí tó ń bọ́ ọmọ inú ẹ̀sùn, ṣé òun ni wọ́n fẹ́ fẹ́ yàwó tí ò ní bọ́ ọmọ ìyàwó ẹ̀sùn? Ìyẹn mo fẹ́ kọ́kọ́ rọ àwa òbí, no especially àwa obìnrin. Mi ò ní nǹkan burúkú ni tóbìnrin bá kọ́kọ́, mi ò condemn obìnrin tó kọ́kọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó mọnú èèyàn tán. Tẹ́ bá ti ra ọjà burúkú, bad market, ẹ jókòó dáadáa, ẹ rorí yín, ẹ wo ìgbésẹ̀, kẹ́ kọ́kọ́ wo ìrìn àjò táwọn ọmọ yẹn máa rìn, kẹ́ má fi wọ́n jẹ̀yà ọ̀nà méjì, torí kò sọ́kùnrin tó normal kan tó máa ní pé òun jẹun yó tọ́ tí ò tí ì yó. Ẹ̀mọ́ tó bá pa mí lẹ́yìn olótù. Òun fẹ́ bàbá tí ò fọmọ lówó oúnjẹ, tó ń dágbé bùkátà, tó ṣe vulcanizer. Ó kúrò nílé vulcanizer, ó kọ́mọ mẹ́ta kúrò ńbẹ̀, ó wá fẹ́ lọ lé ẹlòmíì, ó ń lọ lé panel beater. Ẹjọ́ oní panel beater ti bímọ mẹ́ta tẹ́lẹ̀, ìwọ gbó mẹ́ta bọ̀ nínú Nigeria of today. Tó bá lóun nífẹ̀ẹ́ tó kọ́mọ wọlé, ṣé àfọmọ tiẹ̀ lẹ̀ kò ní jẹun, á máa bọ́ ti tiẹ̀? Ibi tí issue mi ti máa ṣẹlẹ̀ nìyẹn nínú ìgbéyàwó mẹ́. From there, má máa sọmọ lóko. Lábẹ́ òfin ilẹ̀ wa, èèyàn méjì ló ní agbára lórí ọmọ: ìyá àti bàbá. Ìyá àyá, bàbá àyá, ìyá lákù bàbá, wọn ò ní ẹ̀tọ́ ní orí ọmọ o, so far tí ìyá àti bàbá bá ṣì wà láyé. Tí ẹ bá wá sọ pé okay, ọmọ mi fẹ́ lọ gbé lọ́dọ̀ ìyá ìyá mi o, ọ̀dọ̀ ìyá bàbá ẹ̀ o, ó gbọ́dọ̀ jẹ́ decision that is pé ìpinnu ẹ̀yin méjèèjì pé ọmọ mi o, ẹ jẹ́ ká jọ jókòó wo, èmi fẹ́ rìnrìn àjò báyìí, mo fẹ́ travel lọ síbi báyìí báyìí o, àbí iṣẹ́ mi ò ní fún mi láàyè o, ẹ jẹ́ ká jọ jókòó, báwo la ṣe máa ṣe? Ó dáa, ẹ jẹ́ kó lọ gbé lọ́dọ̀ ìyá wa, ìyá mi àbí ìyá tiẹ̀. Tó bá ti rí pé mi ò gbà kọ́mọ mi gbé lọ́dọ̀ ìyá ẹ, mi ò gbà kọ́mọ mi gbé lọ́dọ̀ ìyá mi, kò sí ìṣọ̀kan. Láìsí ẹ̀yin méjèèjì, ọmọ yín ò lè lọ gbé lọ́dọ̀ ẹbí àbí ará. So kí ọmọ tó lè débẹ̀, ó gbọ́dọ̀ ní consent ẹ̀yin méjèèjì. But ẹ̀yin ọkùnrin tó yẹ pé máa ń dáṣà pé ẹ ó ti kúrò lé mi, ọmọ mi, mo fẹ́ gbọ́mọ mi lọ́wọ́ ẹ̀, tẹ́ máa gba ọmọ lọ́wọ́ ìyàwó yín, tẹ́ máa lọ máa gbọ́mọ fún ìyàwó yín, ìyàwó tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó bá máa ṣọmọ níṣekúṣe, àbí ẹ máa fọmọ lọ́sìn lọ́dọ̀ ẹbí, ẹbí tí ò tí ì tọ́ títí ẹ̀, tẹ́ wá gbọ́mọ yín fún wọn, á máa fọmọ tí ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ tiwọn. Ẹ wá ní ẹ nífẹ̀ẹ́ wọn, ẹ ò nífẹ̀ẹ́ ọmọ, ẹ kórìíra inú ẹ dẹ̀ ń tẹ òfin ilẹ̀ wa, òfin orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ ń tẹ̀ lójúmọ́lẹ̀ ni. Ó kí ń káàbọ̀ pé ẹ kú palẹ̀mọ́ ẹ̀wọ̀n o. Ẹ sì ń ṣe ẹ̀mú jẹ ni. Ìjọ tọ́rọ̀ yín bá bẹ́ síta bíi ti bọ́sẹ̀, ọjọ́ yẹn lè máa mọ̀ pé ẹ̀wọ̀n dé. Ìdí nìyẹn o ta tún fi pariwo tá à ń sọ fún yín ní ìsìn pé ìfọmọlọ́sìn ẹ̀ṣẹ̀ ni o lábẹ́ òfin, ìfẹ̀tọ́ ọmọdúnmọ́ lábẹ́ òfin, ẹ lè ṣẹ̀wọ̀n ẹ̀ o. Abiyamọ kankan bá ní ládùú wàhálà tí mo ṣe lórí ọmọ, ọmọ tó ò bá ti tọ́, ó lè jẹ́ òde òdèrò ẹ̀wọ̀n. So tá a bá ń sọ̀rọ̀ pé ọmọ bàbá separate lábẹ́ òfin, anybody nínú ẹ̀yin méjèèjì ló lè ní custody, ṣùgbọ́n níwòye òfin, wọ́n máa ń fún ìyá ní custody ọmọ, bàbá wọ́n máa ń fún ní access. Ìdí tó fi sábà máa ń rí bẹ́ẹ̀ òun ni pé bàbá máa lọ wá nǹkan tó máa jẹ, ọkùnrin ò lè dúró sójú kan. Tòun náà ṣe ń fi bẹ́ẹ̀ fún ìyá ní kò sẹ́ni tó lè wò. Yorùbá dẹ̀ ti sọ́tọ̀, kò sẹ́ni tó lè wò bí ọmọ lọ́mọ. Obìnrin lè lọ bí iṣẹ́ kí wọ́n mọ́mọ́ ẹ̀ lọ, kí ẹ tó fi gba síṣẹ́ kó fa àláwẹ̀. Tọkùnrin bá ṣe irú ẹ̀, wọ́n á complain. So òun ló fi jẹ́ pé púpọ̀ nu àwọn ọmọ yẹn, màmá ló ní custody àwọn ọmọ, access ni bàbá ní. Bọ́kùnrin mi, mo ti rí kan tó yẹ pé mo ṣe pẹ̀lú àwọn DPO lọ́bàdá, tó gbọmọ oṣù lọ́wọ́ ìyàwó ẹ̀, tó dẹ̀ gbé lọ, tó lọ gbé fún ìyàwó tó ti fẹ́ sílé tí ò sí kankan. Ìmí ò ìyẹn ní orí ọ̀fẹ́ láti jáde síta, ìmí ò ní mọ ohun tó máa ṣe, wọ́n máa gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ gbà gbé. N tó fi lè fi sọ pé custody ò ní lọ sọ́dọ̀ obìnrin òun ni pé tóbìnrin ò bá níṣẹ́ lọ́wọ́, wọ́n gbàgbọ́ pé báwo ló ṣe fẹ́ fọ́mọ yẹn nígbé ayé ìrọ̀rùn. So àwọn nǹkan kan wà tó fi máa wò tí ó fi lè gbé custody ọmọ fún bàbá ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wò ó dáadáa ní abẹ́ òfin, ìyá ọmọ lọ fún custody. So gbogbo ẹ̀yin bàbá máa lọ já ọmọ gbà, gba ọmọ tó mọ mú lọ́wọ́. Nǹkan tó fi dẹ̀ sọ òní pé tọ́mọ bá ṣẹ̀ pé 18 years, wọ́n á ṣẹ̀ wá bí ọmọ pé ṣé ọ̀dọ̀ yẹ́ ẹ̀ ló fẹ́ lọ àbí ọ̀dọ̀ bàbá ẹ̀? Èyí tó máa sọ pé ọmọ mi máa tó pọ́ ọmọ ọdún 6 máa gbà ó fi ayé àtijọ́ ni o. The new Child Right Act, ẹ lọ wò ó dáadáa o, amendment ti wà ń bẹ̀. Ọmọ oṣù 6, ọmọ ọdún 6 kan mo lè gbà ẹ kúrò lórí ẹ. Tọmọ yín bá pé 18 years, ẹ kó béèrè béèrè, ká lọ béèrè béèrè lọ́wọ́ ẹ̀ nílé ẹjọ́ tó bá ní pé òun fẹ́ tẹ̀lé yín. Yàtọ̀ sí ìyẹn, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ń gba ọmọ lọ́wọ́ ìyá wọn, ọmọ especially àwọn ọmọ kékeré tí wọ́n sì need mother care, tó sì need attention màmá wọn, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ lè jókòó ńlé, ẹ máa fẹ́ wá jíjẹ mímu mu ẹ, at the end of it, ẹ wá lọ fọmọ yẹn lọ́sìn, wọ́n máa ṣe ọmọ yẹn níṣekúṣe. Ẹ kú palẹ̀mọ́ ẹ̀wọ̀n o. Mọ̀ pé lọ́jọ́ kan, lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá, ọmọ yẹn á jẹ́ kí ọwọ́ pálábá yín ṣẹ́gi lọ́jọ́ kan. Àti àwọn ìyá tó jẹ́ pé tíjà bá ti ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́, ó ti ní má gbọ́mọ yẹn, gbọ́mọ ẹ gbé lẹ̀ ọ̀ dey play. Ó bá dọjọ́ ọ̀la, ó dọ̀la kọ́lọ́mùbẹ́là tó mọ̀ pé ẹrù lẹ́yìn lò. Ìyí tọ́wọ́ bá tẹ̀ inú yín tí ó wà ńbẹ̀, irú ìyá ọmọ yẹn tó lòun wà lọ́hùn, probability pé kò ní dèrò lé ò tí ì sí bẹ́ẹ̀ o, tó lóun gan ṣẹ̀ sófin o, ó fi ẹ̀tọ́ ọmọ yẹn dùn ún.
Tó wà ní Libya.
Bẹ́ẹ̀ ni, nígbà tí kò síbi tó fẹ́ fi sí fún adequate care, kí ló release ọmọ fún ibi tó lójú sí? So ó ti tamper pẹ̀lú right ọmọ yẹn, ó ti tamper pẹ̀lú right ọmọ yẹn. A dẹ̀ fẹ́ rí sí òun gan fún ara ẹ̀ níbi tó wà, torí tó bá pé pure water ló ń tà, ebi ò nípa kò nípa àwọn ọmọ yẹn. So ìyá ẹ̀ fún ara ẹ̀, ó tẹ òfin lójú. Bàbá ọmọ tó wá ṣe tọ́, tó gbọ́mọ lẹ̀ lọ́wọ́ ìyá ọlọ́mọ, tó tún wá lọ fọmọ lọ́sìn, òun náà ti tẹ òfin lójú mọ́lẹ̀ o. Ọkọ àlejò.
Tó tiẹ̀ bani nínú jẹ́ ni pé bàbá ọmọ yẹn gan, inú ìlú yẹn kan náà ló ń gbé pẹ̀lú wọn nínú Abẹ́òkúta náà ni.
Imagine. Tẹ bá máa ṣèwádìí, olóòtú, tẹ bá máa ṣèwádìí yín lọ ṣèwádìí, ẹ máa rí pé kò ṣe pé ìyá ọmọ ọ̀fẹ́ mọ́mọ lọ́ngbà yẹn, ó lè jẹun lóní ó lè mọ́mọ́ mi lọ. Ṣẹ̀dẹ̀ ní gbogbo yẹn, self center, ìmọ̀tara ẹni nìkan ló máa ń fà á. Owó mi ò ní kàn ẹ́ lọ́wọ́.
Òun ló ṣe ń gbọmọ. Wọ́n mọ̀ pé àwọn ò láàyè láti tọ́jú ọmọ yẹn, kò possible. Bó jẹ́ vulcanizer lọkùnrin yẹn ń ṣe, tó wà lẹ́nu iṣẹ́ látàárọ̀, tó máa dé láago 8 lálẹ́, kó lè mójútó ọmọ tó máa kúrò ní school láago 2. Ìwọ̀nba pé ìmọ̀tara ẹni nìkan tó bá pé púpọ̀ náà, àwọn òbí yìí máa ń ro tàwọn ọmọ wọn ni. Tó bá fẹ́ take decision, wọn ò ní máa take irú àwọn decision yẹn. Wọ́n á kọ́kọ́ wo nǹkan tí ó pè ọmọ yẹn náà. Bàbá yẹn mi ìfẹ́ kíkọ́ bọ̀ mí kan lọ́wọ́ ni. Tó bá dẹ̀ máa wọ àwọn ọkùnrin tó máa ń sọ bẹ́ẹ̀, tó bá ní kọ́ fọ́mọ lówó oúnjẹ ẹ, mi ì lè fún ju 5,000 lọ. Kí ni 5,000 ká?
Lóṣù.
Tó ní ó dẹ̀ ní owó òun ò fẹ́ kàn. Ṣé 5,000 yẹn lè bọ́ ọmọ yẹn láti tó tiẹ̀ lè ra snacks oṣù kan fọ́mọ kékeré tó máa bèrè fún bisikíìtì, tó lè rà fún lóṣù kan, bèrè tàṣẹ àjẹtàárọ̀, àjẹtọ̀sán, àjẹtalẹ́? Ṣùgbọ́n torí ìfẹ́kùfẹ́ ara àwọn èèyàn wa, more especially àwọn ẹ̀yà Yorùbá, a kì í ro àwọn nǹkan míì, a dẹ̀ kì í ro ọjọ́ ọ̀la mọ́ nǹkan. Àfẹ̀mí àfẹ̀mí tí wọ́n nìkan ẹ̀ pé ìmí àti ẹ̀ṣẹ̀ ṣe pé ẹ̀hẹ́ ṣe bó fẹ́ kọ̀ mí nígbà tó bá násẹ̀sì àti ṣe tó jẹ́ pé ó kó ọmọ kú, kò jẹ́ kíyàwó násẹ̀sì táwọn ọmọ rárá, torí pé ó fẹ́ fìyà jẹ. Ó ti gbàgbé pé ìyá yẹn nìkan kọ́ lòun fìyà jẹ, ó ń fìyà jẹ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn máa ń ní àwọn pé kan ní emotional trauma. Àwọn ọmọ yẹn ò kọ̀ nílé fèsì pé daddy mi, kíní tẹ̀ ń ṣe yìí hurt mi. Ó máa máa hurt àwọn ọmọ yẹn, wọ́n máa dùn ún, tó máa máa pa wọ́n díẹ̀díẹ̀. Jẹ́ púpọ̀ náà àwọn tó wà lẹ́wọ̀n, nínú 100%, like 75 to 85% ní àwọn tó wà prison, broken home ló gbé wọn débẹ̀. Ilé tó ti dàrú, tó ti túká, òun ló gbé wọn débẹ̀, nítorí ìrònú wọn ti yàtọ̀ sí ìrònú ọmọ tí ó wà lábẹ́ ìyá ẹ̀ tó yí. Ẹ mọ̀ pé ọmọ tó jí láàárọ̀ tó ní Àmọ̀kẹ́, ọmọ àwọn bí ọgbọ́n ó dàbí ẹgbà tó ń kí láàárọ̀, àti tó yẹ pé pàlọ́ fi ń di ṣe pé tí ń kí wọn máa yàtọ̀. Ṣe ní gbogbo àtẹ̀ ń jà, àtẹ̀ ń ṣe gbogbo kinní yẹn, àwọn ọmọ kan wà tó yẹ pé àwọn òbí tiwọn, ìfẹ́ ló fi hàn wọ́n lé. Wọ́n á máa gist. Àwọn ọmọ kéékèèké máa ń sọ̀rọ̀ gan. Wọ́n á jọ máa wà, "Ah, my mommy and my daddy, my daddy is beating my mommy bum like this, pecking my mom bum, my daddy is doing this." All those things àwọn ọmọ yẹn ń sọ, "My daddy is pecking my mommy." Tó bá ń discuss ẹ̀, ọmọ tí ìyá tiẹ̀ tó jẹ́ pé gbajúgbàmù ni bàbá tiẹ̀ fi ń dí ìyá tiẹ̀, kí lẹ lérò pé wọ́n máa ṣe? Á máa banújẹ́, torí ojú wa máa tì, kò lè sọ níta pé mummy tòun o gbajúgbajà. Àwọn tó jẹ́ pé bàbá tiẹ̀ kò ní ìyá lé, kò ní bàbá, ìyá ẹ̀ ti lé bàbá ẹ̀ lọ, àbí ọmọ ti kúrò lọ́dọ̀ bàbá, àbí kò sí. Àwọn ọmọ yẹn, inferiority complex máa máa ṣe wọ́n, wọn ò ní confidence. Tó bá tó stage kan, wọ́n fẹ́ force ara wọn ní confidence yẹn. Tó bá lọ ń wẹ̀yàn tó máa sọ̀rọ̀ fún, torí ìyá àti bàbá ò ní ṣe sọ̀rọ̀ fún mọ́ lásìkò ìgbà yẹn. Wọn ò ní lè báyà sọ̀rọ̀ pé torí ìyá olóṣì tó bí ẹ yẹn, bàbá burúkú tó ní yẹn. So when you get to state tó eléyìí ju tiẹ̀ títọ̀ òun tó yẹ, àwọn ọmọ yẹn á pẹ́ méjì ẹ̀ wà reliable. Wọ́n lọ wéyàn tó fẹ́ bá sọ̀rọ̀. Tó bá lọ wéyàn tó fẹ́ bá sọ̀rọ̀ yìí, tó bá jẹ́yàn gidi, ẹ kú oríire. Tó bá ti jẹ́ pé ẹni bí àwọn bíi tiwọn ni, tó bá ti ní ìmọ̀ pé ọba bí daddy àti mummy náà má dá wọn lóhùn, tó ti fún ní advice. Tó bá ti lọ jẹ́ wrong advice ló ti fún ọmọ yẹn, ó tán. Wọ́n ṣe ń wọnú crime nìyẹn. Bẹ́ẹ̀ ni máa rí pé máa wà ń bẹ̀, wọ́n máa ní ẹ ó gbé lọ́dọ̀ ìyá bàbá ẹ̀ ni, ó jí ₦1, ẹ wọ́n fi ₦100 síbẹ̀ náà, bá fi pa gbọ̀, wọ́n fi pa ẹ̀kẹ́ èmi máa mówó tèmi ni. Tó bá ti kì í láyà, advice ẹni yẹn nìkan ló lè wọlé tí kò sí advice tí ìyá àbí bàbá fẹ́ fún ọmọ yẹn tó máa wọlé tí mọ́. Advice ẹni tó ti lọ fi mind tó fi tó ń rí bá sọ̀rọ̀, tó free láti bá sọ̀rọ̀, advice ẹni yẹn nìkan ló máa wọlé tí. Ẹ má worry, ọjọ́ kan ló dẹ̀ máa try ẹ̀. Tó bá ti try ẹ̀, tó bá tiẹ̀ ká tó nà ọ̀rọ̀ ìpèsè gbáyé náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá dé wà ní òun ké, ò tí ì dọkùnrin ni. Tó bá dọkùnrin, tó bá ti nà ẹ́ lọ́jọ́ míì, má mì í, kò dúró gbíngbín. Tóun náà bá ti try ẹ̀, á ti jẹ́ pé from there ẹgbẹ́ òní ní mínì sí, ìbáwí òní ní mínì sí. Báwọn ọmọ yẹn ṣe ń lọ tàbí ẹ̀dọ̀ bíi tọmọ àdọ̀daràn tó máa dèrò ọgbà ẹ̀wọ̀n nìyẹn. Òun la ṣe ń bẹ ẹ̀yin ìyá, more especially olóòtú ṣẹ́rí. Nǹkan kan wà tó tiẹ̀ tí wọ́n ń bà mí lọ́kàn jẹ́, òun ni pé ta ti ń ṣiṣẹ́ ìkú ọdún, ó ti pọ̀, ó ti pẹ́ díẹ̀. Àwọn ìgbéyàwó tá a máa rí tán ti máa bímọ tán, àbí tó ti bímọ mẹ́ta, mẹ́rin, tó ń yà mí lẹ́nu, tó ń bà mí lọ́kàn jẹ́ sí ni pé àwọn ìgbéyàwó oṣù 6, 1 year and 6 months, 1 year and 3 months, kọ́ ṣẹ̀ṣẹ̀ bímọ, oyún sì wà nú, kò sí wá sí ìgbéyàwó 2 years mọ́ báyìí.
Wọ́n túká.
Wọ́n ti rọra wọn wá. Kí ni ìdí tó dẹ̀ ń fà á? Àwọn òbí sì nílò ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Àwọn ọmọ èèyàn believe pé ìyẹn mọ̀ pé ayé ìgbà tiwa, wọ́n fi hard hard life kọ́ wa. A ti mọ̀ pé survivor wà, ẹ gbọ́dọ̀ stress kó tó survive. Àwọn ọmọ ọ̀sìn yóò mọ̀, wọn ò fẹ́ ṣe ọmọọṣẹ́, wọ́n fẹ́ dọ̀gá ni. Wọn ò fẹ́ ṣe ọmọọṣẹ́, wọ́n fẹ́ dọ̀gá ni. Pẹ́ wọ́n ti gbóyún, ọmọ yahoo boys lọ́mọ máa lé kiri. Tó bá ti ríra wọn, ó yá, set up mi, ó ti ra iPhone fún wọn, ìgbà ṣọ́ọ̀bù fún mi. Ọmọ tí ò dé experience, àkówó sí ṣọ́ọ̀bù, Tó lóṣù 6, ìgbà tí ń gbàjẹ́ pé order, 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 order ló ń jẹ́. Níjọ́ tí ọmọ yahoo boy bá broke, á di òfin mi lówó gbàgbós. Tọmọ yahoo boy bá broke, á bọ́ta fẹ́ lọ ọ́sùn pé kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ network àti wá kó wá súnlé. Wọ́n bẹ̀rẹ̀ ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyí. Wọ́n ìní àjàjà àwọn kọ́ tiẹ̀ jàjà, wọ́n jọ mọ́nu wọn ọmọ ìgbà tó sọmọ. Ìkan náà ìyàwó ẹ̀ láti inú Navy Estate dé títì, wọ́n á yaṣọ mọ́ra wọn. Different cases là ń rí. Ẹ jọ̀ọ́, àwa tá a ṣe ń tọ́ omidan lọ́wọ́ tẹ̀tí ká ọmọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́ wọn. Ó ti ń pọ̀ jù, broken home yìí ti ń pọ̀ jù, òun ló ń jẹ́ ká máa rí gbogbo wàhálà yìí. At the end of it, wọ́n á gbọ́mọ ìkan tẹ mí ò tẹ̀lé ka iye, kì í ṣe kan, kì í ṣe méjì. Àwọn aláṣẹ máa gbọ́mọ padà lọ́wọ́ ìyá ọkọ. Nígbà tó máa tí wọ́n bá gbọ́mọ tó mú yàn lọ́wọ́ ẹ̀ gbà, ìyá ọkọ á lóun sọ sẹ́yìn, ó máa gbọ́mọ lọ. This thing need to stop. Ẹ̀yin ìyá àgbà náà, ẹ má fẹ́ wọ́n ṣeré o. Ẹ kidnap ọmọ ọlọ́mọ ni. Ìwọ ìyá arúgbó tó ń gbọ́ mi, ìyá ọkọ àbí ìyá ìyàwó tó ń gbọ́ mi, without the consent of ìyá ọmọ àbí bàbá ọmọ, pé especially ìyá ọmọ, tó bá lọ gbọ́ ọmọ wá sọ́wọ́, tó lọ gbọ́ ọmọ lọ́mọ, tó sọ sẹ́yìn, tó ní ọmọ ọmọ ẹni èrè ni, ẹ̀wọ̀n ní o, kidnapping ni o. Torí tí mi ò fún ẹ wò lè gbà á. Mo mú kinní ìdání, mi ò fún yín, ẹ fi tipátipá gbà lọ́wọ́ mi, ẹ gbé lọ. Kí lè ṣe yẹn?
Jígbé.
Ẹ jí gbé ni. Tó tẹ bá lọ jí ọmọ ọlọ́mọ gbé, tẹ ní ọmọ ọmọ yín ni, without the consent of ìyá ọmọ, ẹjọ́ ọmọ gbé ni o, kidnapping ni. Tó bá mú yín lábẹ́ òfin, ẹ̀wọ̀n ni o. So ẹ̀yin ìyá ọkọ ọmọ especially, tẹ máa kìyàwó ọmọ, ọmọ ìyàwó ọmọ yín lé mọ́lẹ̀, tẹ máa gbé lọ, mò ń fún yín láyọ̀ láti jẹ́ kẹ́ mọ̀ yìí pé ẹ jí ọmọ ọlọ́mọ gbé ni o. Tí ọlọ́mọ bá dẹ̀ ready àti bá yín fà, ọjọ́ bá ti ṣe. Ẹ̀yin ìyá, mo ti advice yín, tí ọkọ yín kan bá ti délé yín, tó ti kọ ọmọ yín mọ́lẹ̀, tó gbé lọ without your consent, ó jẹ́ ọmọ gbé ni, ẹ lọ sí nearest police station, ẹ lọ report wọn pàjọ́ ọmọ gbé ni wọ́n. Kò sẹ́ni tó lè mọ́ pọ̀n bí ọlọ́mọ. Ọmọ tí wọ́n tọ́tọ́ bọ́ ṣe tọ́ òun náà ṣe bá nìyẹn. Bí ìyá tiẹ̀ náà ṣe tó ẹ ló ṣe bá ẹ nìyẹn. Àtọkọ àti ìyàwó yín, àwọn òbí yín ló ní yín. Ìyá ẹ lè mú ẹ kó lé ọkọ ẹ torí ìyá tiẹ̀ ni. Bàbá ẹ lè mú ẹ kó lé ọkọ ẹ, bàbá tiẹ̀ ni. Ìyá ìyàwó, ìyá ọkọ náà, màmá ẹ àbí bàbá ẹ lè ní kọ ìyàwó ẹ, ìyá ẹ ní tó bá jọ agree. But ọmọ kì í ṣe ti ìyá ìyá, kì í ṣe ti bàbá bàbá. Ìyá àti bàbá, àwọn méjèèjì yẹn nìkan ni ó láṣẹ. So ẹ̀yin grandma tẹ máa fọwọ́ máa lọ lálẹ́, àtẹ̀yin grandpa tẹ máa fọwọ́ lálẹ́ nílé ọmọ yín, kó ẹrù ẹ máa lọ lé ìyá ẹ ò gbọmọdé bíbà ẹ gbọmọlẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń fẹ́ wọ́n ṣeré ni o. So ẹ̀yin òbí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ibi tí sùúrù ẹni èmi àìmọye ìgbà náà tó adé ẹ travel abroad, ọmọ ẹ̀yin kan àtọmọ kan, ẹ̀yin kan àtọmọ méjì. Mo ní sorry o, ìlú òyìnbó yẹn wọ́n ká gold bẹ́ẹ̀. Ṣé nígbà tí mo bímọ mẹ́ta, tí bá mú tí bá ti mẹ́yọ kan lọ, méjì tó kù, ṣé kí n dá sẹ́nu kí n fomi lò ní? I won't leave my children. Ibi tí bá wà, kájọ wà ń bẹ̀. So ẹ̀yin òbí, ẹ try. My mom, màmá mi, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Ọmọ tó bínú ọlá tọ́tọ́ nú ọlá ni. Ó gbìyànjú kalẹ̀, ó mọ nǹkan tó go through pé ká lè jẹ́ èèyàn láyé. Why táwọn ọmọ sí a lè endure pains, any little thing àti kọ̀kọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, mi ò ní ìwọ tí gender base bá ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ kó o dúró o. Tó bá jẹ́ pálálùpà lọ́pọ̀ ẹ̀, bísímìláì, kẹ́rù ẹ̀ kó máa lọ o. Bó bá lọ ní kọ̀mí brown ló sọ̀rọ̀ lórí rédíò pé torí àwọn ọmọ wa, ó lè lọ kókó ọmọ ẹ dání o. Torí ẹ̀ ni mo ṣe máa advice gbogbo obìnrin pé ọmọ tágbára obìnrin bá ká ni kó bí, kì í ṣe ọmọ tágbára ọkọ ẹ̀ bá ká o. Ẹ jẹ́ ká lajú dáadáa, bí wáìsì o. Ayé àtijọ́ ló máa ń dáṣà pé ẹ ṣèbóbìnrin ni ẹ wàá rí ilé ọkọ gbé sí, kò sí ìyẹn mọ́ o. Ayé kárì Mẹ́ka ìkárì ni, kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability. Tẹ ẹ̀yin obìnrin, ẹ̀yin ọ̀dọ́, tẹ bá fẹ́ bímọ, ọmọ tágbára yín ká ní kẹbí. Tẹ bá ká agbára yín bá ká méjì, ẹbí ẹyọ kan, ẹ fàyè mistake lẹ̀. Tágbára yín bá ká mẹ́ta, ẹbí méjì, kẹfàyè ẹyọ kan tó kù ṣàyè mistake. Ẹ má bí ọmọ fún ọkọ yín, ẹ bímọ fúnra yín o. Ọkùnrin ní òlóhùn tọ́jú ìyàwó ẹ̀. Irú ẹni dá lọ sìnkú ẹ̀ lẹ́nìí kò lóhùn ṣe bàbá àwọn ọmọ òun gbà tí kú yọwọ́ ẹ̀ láwo ńkọ́. So ẹ gbọ́dọ̀ máa prepare ahead fún nǹkan tó bá tún lè fẹ́ ṣẹlẹ̀. So ọgbọ́n tágbára obìnrin bá ká ni kó bí. In fact, ó dà pé tá bá bẹ̀rẹ̀ sí máa rán àwọn ìyá ọmọ lẹ́wọ̀n níbi pé kó máa fi àwọn ọmọ wọn lọ́sìn kiri. Àní mo rí ọjọ́ kan, mo wo ọmọ kan nínú òjò, ó dẹ̀ ń lọ, bàtà square ló wọ̀, bàtà yẹn ti jẹ, ó ti jẹ tó yẹ pé gbogbo ẹsẹ̀ ọmọ yẹn báyìí ló ń hàn. Ọmọ wa gbẹ̀fọ́ sórí, gbogbo ẹ̀fọ́ orí ẹ̀ wọ 500, ẹ̀fọ́ orí ọmọ yẹn wọ 500 nínú òjò. Mo ní ìyá ẹ̀ á dẹ̀ sùn lé. Ó dà pé a nílò láti jí àwa tá à ń ṣiṣẹ́ yìí pẹ̀lú Minister of Women Affairs.
Láti máa lọ pick àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké tó ń gbégbá lé lórí yẹn, láti bẹ̀rẹ̀ sí ní máa lọ kó wọn bọ́ ṣe ń kó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn ìyá wọn, ká máa prosecute wọn. Ìmí yẹn, ó máa jókòó sílé báyìí, ìkó òní tí ìfẹsẹ̀ lélẹ̀, ó ti gbóyún míì. Ọkọ tó wà lè bá fún wọn lówó oúnjẹ láàárọ̀, 500 ní ọmọ mẹ́rin. Ó tún sì ń làjílẹ̀ ní tó sọ wípé kẹgbà immunization.
Nírú tẹ́ ń sọ yẹn, ọmọ kan wà tí ilé láti rárá ìkànnì wa tá à ń tọ́jú, tá à ń sanwó school ẹ̀. Ìyá ẹ̀ ti bí ọmọ mẹ́rin kan tẹ́lẹ̀. Ṣàdédé lọmọ pè mí pé ìyá òun ti dà wọ́n sílẹ̀ o, ó ti bá ọkọ míì lọ, wípé ó sì sọ pé tí àwọn ò bá ti lè tẹ̀lé òun lọ sí ilé ọkọ míì yẹn, káwọn má bi òun léèrè ohunkóhun.
Àwọn ọmọ yẹn lè gbé bàbá màmá wọn lọ ilé ẹjọ́, wọ́n lè gbé ya wọn lẹ́jọ́. Òfin náà sọ ó lè bu ọmọ wáyé kó má tọ̀. Àbí mo má tọ̀ style is a prison guinea náà, ẹ̀wọ̀n ní. Ẹ ní pé tá a bá ní ọba gbé mátà wá, tá a bá wọn sọ tí wọn gbọ́, tá a ní pé kẹ́ ṣe báyìí, tá a bá gbé wọn lọ sí kóòtù, tí ilé ẹjọ́ náà dá, tí bá ti dájọ́ pé máa fáwọn ọmọ ilé oúnjẹ yẹ báyìí báyìí, tí ò bá ti ṣe ojúṣe tí kóòtù ní kó ṣe, wọ́n máa ń pè kan ní bench warrant, wọ́n máa fi bench warrant gbé ní.
Bàbá ọmọ, nígbà tá à ń béèrè nípa bàbá ọmọ, bàbá ọmọ ìyẹn ò gbà pé òun ló ní wọn.
Òun sọ fún
Ó sọ fáwọn ọmọ yẹn bẹ́ẹ̀.
Bó àti bàbá àti ìyá sẹ, wọ́n lè gbé wọn lọ sí kóòtù. So bàbá tó lóun kọ́ lòun náà lọ́mọ, tó bá gbé dé kóòtù, ilé ẹjọ́ á ní kó lọ ṣe paternity test fáwọn ọmọ.
DNA.
Tó bá ti ṣe paternity test, tí ò bá ṣòun ló lọ́mọ, kó pé kó lọ pé ìyàwó ẹ̀ lẹ́jọ́, kó gbowó tó ná sórí àwọn ọmọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun ló lọ́mọ ẹ̀, kó lọ fèsì, kó lọ fi lọ́wọ́ ojú òfin. Gbogbo ẹ̀ nílànà wà fún un, lòfin wà, òfin wà, provision of law. Kò ń ṣe kọ́tà kan lè máa sọ lórí kíní ní oríṣiríṣi òfin. In fact, òfin tó wà lórí ọ̀rọ̀ ọmọdé yìí kì í ṣọ̀rọ̀ márùn-ún sí mẹ́fà. Ọ̀rọ̀ ìpele ti education, pé ó dandan ni, compulsory ní fọ́mọ láti lọ sí education, kàwé, òfin ẹ̀ wà, act ti ẹ̀ wà, ó pọ̀. Bí mẹ́ta péré mo sì mẹ́sàn-án nínú gbogbo.
Irú ọ̀rọ̀ Bọ́sẹ̀ ń sìn, tírú àwọn nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sọmọ, wọ́n fọmọ lọ́sàn síbì kan, àwọn tó ń tọ́jú ọmọ náà, kàkà kí wọ́n kẹ́ ẹ, ṣe ni wọ́n ń fìyà jẹ lọ́nà tí ò tọ́. Kí ni yóò ṣẹlẹ̀ bó bá ṣẹlẹ̀ pé ilé ẹjọ́ wá ránrú àwọn òbí bẹ́ẹ̀ lẹ́wọ̀n tàbí fìyà jẹ wọ́n? Kí ni yóò ṣẹlẹ̀ sọmọ?
Ọmọ àwọn ilé ọmọ aláìní ìyá pọ̀, àwa là lákèsí. Àwọn ilé ọmọ aláìní ìyá tó sì fẹ́ ọmọ gan pọ̀ tí wọ́n ti rí. A dẹ̀ ní àwọn èèyàn tó ready àti ṣe guardian. Mo ti ṣe àwọn cases tó yẹ pé àwọn ẹlòmíì ló volunteer pé àwọn fẹ́ tọ́ àwọn ọmọ yẹn. Ta dẹ̀ lọ sign lọ́dọ̀ ìjọba pé okay, wọ́n fẹ́ adopt àwọn ọmọ yìí. Wọ́n dẹ̀ adopt wọn, tọ́ wọn bíi ọmọ tiwọn.
Ṣé yẹn túmọ̀ sí pé wọ́n ti gba ọmọ náà kúrò lọ́wọ́ àwọn òbí ẹ̀ nìyẹn?
Wọ́n ti gba, ó ti di titi wọn nígbà tí òfin
Wọ́n sì lè dúró pé àwọn ni wọ́n báwọn fẹ́ gbọ́mọ àwọn padà, kò ṣeé ṣe.
Rárá o, Ìbáwọn ti ju ọmọ nù, ẹlòmíì ti rí i. Wọ́n á lọ protest yẹn ní court.
Irúfẹ́ àwọn ọmọ tó ń ráre bẹ́ẹ̀ pọ̀ gan-an nílùú yìí.
Àwọn ilé ọmọ aláìníyàá pọ̀ tó fẹ́ wọn.
A dúpẹ́ pé a gbọ́ pé ilé ọmọ aláìníyàá kan ti náwó gán Bọ́sẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí ó sì ń forí mù sí, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí wa ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Bọ́sẹ̀. Bó bá ṣe ń lọ, á máa bun àwọn èèyàn wa gbọ́.
In fact, àwa gan ní iléeṣẹ́ yìí, a ní interest lórí ọ̀rọ̀ Bọ́sẹ̀.
Tó ṣẹlẹ̀ ni wípé ní alẹ́ àná, èmi tiẹ̀ ti wọlé wípé kí n lọ sùn ní nǹkan bíi after 9 yẹn. Wọ́n ti pé mo gbọ́ woman rep, ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá. Èmi ò tẹ̀ kọ́kọ́ bí ara sí i. Àgbọ̀nṣe náà mọ̀kàn wá bá mi pé woman rep, ẹ dìde, bá dẹ̀ sáré dìde. Nígbà tí mo máa débẹ̀, àbá tó yẹ pé ó ti kọjá bẹ́ẹ̀. Ọmọ bàbá bàbá ẹ̀ àti ìyàwó tí bàbá bàbá ẹ̀ fẹ́ ni wọ́n jọ dá sẹ̀ríà fún. Àwọn aládùúgbò ní láti ìjẹrin ni wọ́n ti ń nà wípé ó jẹ bisikíìtì, ó jí bisikíìtì, ó ṣe ó dà. Bàbá ẹ mú ọmọ síta káwọ. Ó ní láéláé, àwọn olè mọ́mọ́ síta. Nígbà máa fagídí mú ọmọ yìí síta nínú yàrá tí wọ́n nà báyìí, ojú ti parẹ́. Ó bá fèsì mi, èmi àti ẹ̀ bá bẹ̀rẹ̀ ìjà. Ó ní nǹkan tí wọ́n bá fẹ́ ṣe kí n ṣe. Bá ṣe lọ sí station lánàá nìyẹn. Àtàwọn àbọ̀ndù àwọn méjì wọ́n ti wà ní police station. Ṣùgbọ́n láti àná mo yóò sùn, owó kò ara ò lè lẹ́rà rárá, ara níní yẹn ti pọ̀ jù débi pé àwọn aládùúgbò owó tán dáná òun náà látún bẹ̀rẹ̀ sí ní ná ní station. Òun la ṣe pé ká pè yín, wọ́n á tún wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ojú àwọn bí.
Ṣé ẹ ti gbọ́mọ yìí lọ sí hospital?
Àwọn ọlọ́pàá ní ká wá sí ọ̀hún, ká wá gba police report ká tó mú un lọ.
Kò lọ iléèwé mọ́.
Kò lọ, wọn rán school, kò ní jẹun. Bá bá bèrè lọ́wọ́.
Ẹ̀yà ọmọ náà sọ̀rọ̀ fún ara rẹ̀.
Sọ̀rọ̀ fún ara rẹ̀ o.
Ọmọ náà sọ̀rọ̀, ẹ ṣàánú.
Kí lórúkọ ẹ?
Jésù Ògúnrẹ́mi.
Kí lórúkọ ẹ?
Ògúnrẹ́mi Bọ́sẹ̀.
Mọ́mì àti daddy ẹ ńkọ́?
Mọ́mì tèmi wọ́n ti wà ń lù nírí, daddy mi wà lábẹ́òkúta.
Ẹ ká gbọ́ràn ẹjọ́.
Ó ti tó gbà wo tí o ti ń gbé pẹ̀lú ẹni tó ń àwọn wo ló ń gbé pẹ̀lú wọn?
Mọ́mì, daddy mi mò ń gbé pẹ̀lú wọn.
O ò gbé pẹ̀lú daddy ẹ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ daddy ẹ ni?
Bẹ́ẹ̀ni.
Ta ló ṣe é báyìí?
Daddy mi àti ìyàwó wọn.
Kò sí family ẹ̀ kankan bẹ̀.
Kò sí family bíbá. Bàtẹ́mi wà nínú oyún, ọmọ ẹ̀ máa ń wá sí chọ́ọ̀chì wa tí mo ti lọ. Kò ní tí ì jẹun, máa ra oúnjẹ fún un. Ọjọ́ kan mo wá pe pásítọ̀ wa, mo wá bọ́ gbogbo aṣọ ẹ̀, mo ní àdádì ẹ wo ọmọ yìí. Wọ́n ní ìyá àtọmọ yẹn ń jẹ ti pọ̀jù pé táwọn tó bá ń gbọ́ àwọn òkì lè sọ ọ̀rọ̀ pé ọ̀run á gbèjẹ kí n fi sílẹ̀. Ó ṣe wá di ní alẹ́ àná, mo ti sùn. Ẹnì kan sọ fún mi pé kí n yẹ òun ní ìjà bẹ́ẹ̀. Mo kàn bọ́ síta pé kí n lọ bẹ́ẹ̀ nìyẹn wo, torí mi ò rí ìjà kí n lọ bẹ́ẹ̀ nìyẹn wò ìjà bẹ́ẹ̀. Mo ṣáà rí woman kan tí wọ́n ń sunkún. Kí ló ṣe yín tí ẹ fi ń sunkún? Wá nípa àwọn ọmọ yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní ìlú. Ọmọ yẹn lọ́wọ́ ẹ̀kọ́ lọ pa ọmọ ẹ̀kọ́ lọ sí ní òkú òru sí inú ilé. Ah, ara wa ta má sọ pé tí bá rẹ̀ ní fọ́lọ̀ mi, mo máa lọ bá woman yìí nínú ilé lálẹ́, yóò máa tì mọ́nú ilé ni. Mo wá lọ sí ẹnu ọ̀nà ilé wọn. Wọ́n sọ pé ṣóòdà ó ti lu ọmọ ọlọ́mọ kó yá bọ́ síta. Kí kò ṣáà dá mi lóhùn. Mo bẹ̀rẹ̀ sí ní pariwo káràdúgbò bá wa, ó ti fẹ́ lọ ọmọ yẹn fọ́ lójú o. Àtijẹ́ta ló ti ń lu ojú ọmọ ìbáyìí, kò ṣe àná lójú ọmọ ìṣẹ́ bàbá ìjẹta ló ti lu ojú yẹn báyìí. Ó dẹ̀ tí wọ́n ń lù sí lánàá. Mo bẹ̀rẹ̀ sí ní ṣàpariwo, everybody fi bọ́ta, lọ́ fi lọ bá woman rep, àwọn ọlọ́dẹ fi débẹ̀, lọ́ fi lọ mú ọlọ́pàá, wọ́n fi wá arrest ẹ̀. Àwọn náà ní wọ́n wá sọ wípé tó bá ti di tí kò bá rí punishment fún, wọ́n máa ní kí ó kún ara lẹ̀kùn báyìí, ó pọn di one or two, kọ́mọ yẹn tó sùn. Ọmọ obìnrin sọ wípé àwọn ò ní lè sọ̀rọ̀, kó wọn máa ṣe èpè fún àwọn ẹni táwọn bá sọ sí, kó wọn máa wá parọ́ mọ́, kó jí bisikíìtì, ó pẹ̀lú eléyìí jí 7,000, ó jí 8,000. Kí ló fi ṣe ọmọ yẹn? Ọ̀dẹ̀ jẹ́ kó bá ọmọ kankan ṣe ládùúgbò. Ó mọ ọmọ kékeré ládùúgbò kan lánàá, inú bí wọn. Tí àwọn ọmọ yẹn kó òkúta pé àwọn máa stone ẹ̀ ajá ẹnjìníà àtàwọn tòlótòló ló máa kó síwájú ọmọ ṣeré sọ́bọ̀ wọn ẹ̀kọ́ ọmọ yóò ní ìdí yóò ní jẹ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ọmọ ìṣàlùyẹ kó tí gbogbo wa ṣe dìde mọ̀ ní ẹ̀kọ́ ṣe bí ẹ̀kọ́ kan bí o ẹ ṣàánú wa. Arábíàmọ ló ta wá o. Arábíàmọ ló ta wá.
Ẹ bọ́ sí ẹ̀kọ́ yẹn dáadáa kan rí. Ṣé o lè lajú ẹ̀ ṣá?
Number one ni pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo máa ń wá rajà lọ́wọ́ wọn, tó ti yé, mo dẹ̀ ń wá síbẹ̀ lójoojúmọ́ wá rajà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yìí pé kí n sọ̀rọ̀, ṣùgbọ́n ara bí amọ́ ló ta mí, torí pé a lè bẹ̀rù èèyàn ká ṣe Ọlọ́run. Tó bá dé, tó bá confront mi, máa confront ẹ̀. Number one ni pé ọmọ yìí, ọmọ wa ṣáàjì lọ́dọ̀ mi, tó ti yé yín, èmi máa rajà lọ́dọ̀ wọn, máa wá ṣáàjì lọ́dọ̀ mi. So tí n bá rí ara ọmọ yìí, máa ní kí ló ṣe ẹ́? Á ní wọn ò fóun lóúnjẹ láti jẹta. Ọjọ́ kan, ìjẹ́rìí ayé nìjẹ́rìí ọ̀run. Ọjọ́ kan èmi tí mo ra oúnjẹ fún rẹ̀, ọmọ mi náà ra oúnjẹ fún, ó ṣe ń jẹ oúnjẹ yẹn, mi ò lè wò ó, àánú ẹ̀ ń ṣe mí. Ah, wọ́n wò pé ọmọ mi wá sọ pé mọ́ èmi ó ń ṣe bọ́ọ̀rẹ́ yín ni wúmà yìí, ó ní ẹ̀ ṣe ló bá sọ̀rọ̀. Mo ní à, wọ́n máa lọ sọ́ọ̀dì tèmi ni. So níjọ́ kan mo wá ní mo fẹ́ ra nǹkan lọ́dọ̀ wọn, mo fọ́mọ yìí lóúnjẹ wọn yìí lọ sílé, wọ́n á lọ bá wọn. Mo ní ayọ̀, mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní, ó lóun rà yí ọ̀rọ̀ o. Mo dẹ̀ pé bàbá tó jẹ́ bàbá grandpa wọn, mo ní daddy, mo ní kí ló sọ̀rọ̀ tó fi ń jalè? Wọ́n ní ẹ pé ẹ kíní kan. Mo ní bàbá, mo ní nǹkan tó bá ń ṣe ọmọ yìí ní kẹ́ ẹ mójútó, tó bá ń jalè, ṣé ẹ gbọ́? Mo ní tó bá ń jalè, mo ní bàbá, mo ní ọmọ yìí, ọmọ ọmọ yìí ni o. Mo ní tó bá ń jalè, tẹ́ bá sì mọ̀ pé ẹ lè tọ́, ẹ mú fún bàbá ẹ̀, tàbí kẹ́ ẹ mú fún àwọn ìjọba, tàbí kẹ́ ẹ fi lọ́sùn. Mo ní tàbí kẹ́ ẹ mójútó, kẹ́ ẹ mú lọ, kẹ́ ẹ tójú, kẹ́ ẹ tẹsẹ̀ lébọ̀, kó má jalè mọ́. Ibi tá a ti ń sọ̀rọ̀ níwọ̀n ẹ̀ tí wọ́n bá mi pé ẹ kí má dàtẹ̀ mi sí o, kò sí kankan tó kọ́ mi kíní kan. Mo dẹ̀ mú ẹnu mi, mo dẹ̀ ṣẹ́nu mi báyìí, mo dẹ̀ kó mbẹ̀. Ó tún wá di alẹ́jọ́ kan, mo fẹ́ wá ra rẹ́sì lọ́wọ́ wọn. Ní kọ́mọ yìí kó máa gán márúwá, wọ́n ní kó máa fò mọ́ mọ́tò, kó máa fò mọ́ ilẹ̀kùn. Ó ní kí ló ṣe? Ọ́ ló tí ráìsì jẹ. Ó ní máa fọmọ ilé ẹ̀. Wọ́n ní ẹ fọmọ ilé ọ́ làwọn ò ní filẹ̀. Wọ́n dẹ̀ ní kó mọ́lẹ̀. Ọmọ yìí sọ pé apá ń rò ó, kó wò lè ṣe kí yẹn mọ́. Wọ́n wá gbé orí ẹ̀ báyìí ní ojú mi báyìí, ní ojú mi báyìí, wọ́n gbé orí ẹ̀ báyìí, wọ́n là mọ́ báyìí gbàgbà. Mo ní kán filẹ̀, wọ́n ní kí n má dà sọ́rọ̀ àwọn, kí n kó lọ́dọ̀ àwọn. Wọ́n wá mú èkánná lára ìyàwó mi, wọ́n wá mú èkánná, wọ́n wá ń já gbogbo ọmọ àárọ̀ ọmọ yìí, wọ́n ń já wọn. Débi pé mo wá bí ọmọ ìlérí, olóhùn tí ì jẹun láti jẹta. Mi ì lè sọ̀rọ̀, ṣe ni mo kú òǹbẹ̀, ojú mi ò gbà. Ojoojúmọ́ ni wọ́n na ọmọ yìí o. Ẹ sọ pé ọmọ ń jalè, ẹ fún ló ń jẹ.
Ẹ fún lóúnjẹ, ẹ sọ pé ó ń jalè. Mo ní tẹ bá fún lóúnjẹ, kò ní jalè. So ọmọ yìí, ojoojúmọ́ náà máa ń nà ó.
Àwọn èèyàn wa tó ń rìnrìn àjò kúrò nílẹ̀ yìí, pàápàá jùlọ àwọn obìnrin, lọ sí ilẹ̀ Libya, lọ sí Mali, ó ń fojoojúmọ́ gògò sí, ojoojúmọ́ náà sì ń pè wá láti máa bẹ̀ wá pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, Libya la wà, a fẹ́ wálé. Libya la wà, tẹ́ bá lè fowó ránṣẹ́ sí wa. Àwọn ò mọ̀ wọ́n rí, wọ́n ń wo fídíò wa ni. Ìgbésẹ̀ lílọ sí Libya yìí, gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, bóyá àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ tó fara pẹ́ ẹ tàbí àwọn àmọ̀ràn kan tẹ́ ẹ ní fáwọn èèyàn, torí wọ́n bíi pé wọ́n ń tan àwọn èèyàn wọn yẹn ni tí wọ́n fi ń di èrò Libya.
In fact, wọn ò tọ̀ wọ́n. Ẹni tó kọ́ lélẹ̀ tó jẹ́ ẹni tó jẹ́ kọ́ ní kíní kan tó ṣe, ó wà nù ẹ̀ láti ṣe ni, ó wà nù ẹ̀ láti ṣe ni. It's because àwọn èèyàn wọn ò fẹ́ fara jìjà, wọ́n fẹ́ miracle. Ara kan tí wọ́n sọ lórí àwọn ọmọ kéékèèké yẹn náà nìyẹn. Wọ́n fẹ́ miracle mọ́nà látọ̀run. Nǹkan tó ní kò jọ wọ́n lójú, ní tí ó kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ ló ń jọ wọ́n lójú. Tí ẹlòmíì lọ ṣe ní Libya, tó bá ṣe ní Nàìjíríà, yóò máa multimillionaire. Mo ní lady kan tí mo wò lórí kí ló ti ń jẹ́, trash ló ń pick, àwọn can, agolo, ike, òun ló ń pick. Ó tiẹ̀ ti ní ghetto tiẹ̀ tó yẹ kó tóbi, tó tún ní àwọn òṣìṣẹ́. Tẹ bá rí lady yìí ní club lálẹ́, ó ṣe fídíò ara ẹ̀ ní club lálẹ́. The lady show us ilé tó kọ́ fún màmá ẹ̀. Kó tó kọ́lé fúnra ẹ̀, ó kọ́kọ́ kọ́lé fún màmá ẹ̀. Ó fi ilé tóun náà kọ́, ó fi hàn wá. Páànù, agolo mineral tó ti mú, Láìlọ́ọ̀nù pure water, òun ló ń ṣà o.
Agolo mílíkì ẹ̀.
Bọ̀ ní Nàìjíríà ìmí, ẹ jẹ́ parí lẹ́yìn àti ẹ̀mí secretary ń bí, kò ní school cert, kò wà computer literate. Mo lérò ló fẹ́ gba 100,000. Kò ní school cert, kò wà computer literate. Láti ẹ̀gbá pé fún máa ṣe assistant secretary, messenger, kó jókòó, ó ní 100,000 wà. Wọ́n kàn pé owó torí wọn mọ value owó. They want to be rich. Wọ́n mọ̀ pé èèyàn máa build rich ni. Wọ́n ti léèyàn kan tó wà òkè, wọ́n máa rò pẹ́ lómi à age mate mi ni. Wọ́n mọ̀ pé ìyẹn ti tètè tẹra mọ́ṣẹ́. Tí èèyàn bá lówó, tó bá fúnyàn lówó gan, tí ò bá mọṣẹ́ ṣe mọ́, owó òun náà máa run ni. So most of them, tó bá ti rí wàhálà díẹ̀ báyìí, wọ́n ti ìmí ò ní. Wọ́n gbé kan wá bí bàbá bí 2 weeks ago, ọmọ yẹn kan náà, ọmọ méjì tó bílẹ̀, ìkan nínú wọn disable ni. Kò dẹ̀ sọ fọ́kọ wọn, àtọkọ́jọ wà ní láàárọ̀, ó dẹ̀ gbọmọ jùlẹ̀, ó dẹ̀ lọ.
Libya.
Libya. Ọ̀nà lọ́kọ ló ti ń pọkọ lọ́kọ pé àkíní kan yẹn ní gbowó kó wá wálé, ẹ náà ti kọjá àkíní kan tó fi débi tí mo lè bá sọ̀rọ̀ kan, ó jọ wọn ṣá. Ṣé wàá rí Libya yẹn tó bá wá débẹ̀?
A ló ti travel abroad nìyẹn o.
Ó ti travel abroad lójú ara ẹ̀ ni.
Má ṣe
Wọ́n wà ní tòsí wá bíbá. Ṣé wàá rí tó wá fọ́nì ni pé abuse tí wọ́n face níbẹ̀ yẹn, my God, màá mọ̀ ìyá lọ gbaṣẹ́ afọlẹ̀ ní Nàìjíríà. Àwọn iṣẹ́ afọlẹ̀ ṣì wà, gutter wà. Àwọn èèyàn ti modernize ẹ̀ ní Nàìjíríà ń sìn. Àwọn company tó ń ṣe cleaning agent, tẹ́ bá ṣe kọ́lé tó, wọ́n wá bá yín clean ẹ̀. Tẹ́ bá ti kọ́lé kan náà, tẹ́ fẹ́ cleaning, wọ́n máa ń gba àwọn staff tó máa bá yín clean ẹ̀. Àwọn tó ti tètè gbọ́n nù wọn ni wọ́n dẹ̀ make ẹ̀. Ó rẹ́ni tó ń lo jeep látara aṣẹ́ yìí. But irọ́ o, iṣẹ́ tó wà ní ṣe ní Nàìjíríà ẹ̀, wọ́n á lọ ṣe yàgà. Àwọn tó ń lọ US, tó ń lọ UK míì náà, care job ló ń ṣe.
Caregivers.
Wọ́n á máa lọ fọ̀gbẹ́ ṣe tí àwọn ti Libya and stuff, àwọn Arab country ni ìyẹn ló worst. Mo ní kan tó ń sọ pé òyìnbó òun á ṣe abẹ́lẹ̀ pé kó máa fọwọ́ ro pàlàpàlà dí òun. So oríṣiríṣi ibi bẹ̀ yẹn èèyàn ẹ gbọ́ràn. Ẹ máa lọ wo àwọn TikTok, ẹ máa wò báwọn èèyàn ṣe ń lament báwọn fẹ́ wálé. Àwọn kan ti há sàn. Mo ní kan náà, ó bá mi ṣiṣẹ́ ní àmọ̀gbà tó lọ. Níta ló wá ń sọ fún mi pé à ibi tóun lọ, olóṣó làwọn lọ ń ṣe lọ. Wọ́n á bá wọn sùn tán, wọ́n á tún wá, wọ́n á tún wá jí owó wọn kó. Ibòmí kẹrẹ wọn ṣẹṣẹ oní kíní ọmọ ọ̀dọ̀ lọ́lọ́ ń ṣe. Wọ́n lè ní upstairs tó kù bíi five kíní, wọ́n á de kíní mọ́ra, wọ́n á lọ. Ìwọ tó lè bu sílì fi lo fáànù, torí ọ̀rọ̀ fáànù lásán, tọ́kọ ẹ bá ní olù, ó máa dìjà, ẹ máa lura yín sí ní Nàìjíríà. Ó wá bọ́ sí Libya, ìmí tí ò tó ẹ lójú A máa ní o máa lọ kún ní alájà mẹ́jọ.
Wọ́n ń alájà mẹ́jọ.
Wàá jí látago 4, aago 3, wàá dáná títí dago 9 alẹ́, aago 8 alẹ́. Ọwọ́ báyìí lọ́ fi ń fọlẹ̀ tiwọn. Ẹ try, ẹ yọ tìjú. Kí ló ń jẹ́ tìjú? Ẹ wo nǹkan tẹ́ lè ṣe.
Tó lè dáwó fún yín lọ́nà méjì mẹ́ta, lọ́nà méjì mẹ́ta, lọ́nà méjì mẹ́ta. Ẹ má dúró lójú kọ̀ọ̀kan tó ń pa wá ní Nàìjíríà yẹn. Ata ni mò ń tà, ó fèsì ata nìyẹn. Àti pé nǹkan tó tún jẹ́ a máa ní ìpèníjà òun ni pé tíjọba bá lè wò wá ṣe, kó má fún wa salary mọ́, kó fún wa wages.
Power.
Yes, it will help us a lot. Kó máa fún wa wages, kó má fún wa salary mọ́. Táwọn òṣìṣẹ́ bá ń gba wages, ó máa easy fún wọn, torí salary tó ń fún wọn tó jẹ́ pé lábẹ́ òfin tó civil servant rules, o ò lè ṣiṣẹ́ ìjọba kó tún lọ ṣiṣẹ́ ń bòmí, wọn gbọ́dọ̀ mọ̀. So tó bá pẹ́ wages ni wọn lè dẹ́ dáṣà pé o ò lè lọ ṣiṣẹ́ ń bòmí náà.
Ó ti ṣe wákàtí tó fẹ́ ṣe.
Tó bá ti ṣe 2 o'clock, tó gbẹ̀ bí tó bá ti bí one hour, o lè lọ ṣe 3, o lè ṣe 4 to 6, o lè ṣe 9 tágbára ẹ bá gbé. Bó ṣe ń ṣe ń lò òyìnbó yẹn, tí wọ́n bá bá wa sọ di wages ní Nàìjíríà, bí ó ṣe ń ṣe, ìṣẹ́ àtìyàyà á dínkù. But ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ lọ ṣe ṣàgálà, sorry o, nǹkan ẹ láròjinlẹ̀ ní. Tẹ́ bá láròjinlẹ̀, àwọn ọmọ tẹ́ dálẹ̀, tẹ́ lérò pé ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí tó lọ ṣe ṣàgálà tó dọmọ sílẹ̀ ń bí, àwọn kan tí ń tọwọ́ bọ ọmọ ẹ̀ lábẹ́ ń bí o. Wọ́n á ti rape ọmọ mi, wọ́n á ti abuse ọmọ mi several times tí ò ní mọ̀, tí ẹ bá náà owó ìmí ọmọ yẹn kó tó dé á ti kú, torí ọmọ tó wá náà torí ẹ̀ lọ ṣiṣẹ́ ní òyìnbó, tó bá ti ba yé ẹ̀jẹ̀ kó tó dé, kí ló wá fẹ́ fowó yẹn ṣe? Ẹ jọ, tẹ bá tún nẹ́nu mi tó tún fẹ́ plan àti lọ ṣe ṣàgálà, ẹ gbọ́ràn, ẹ má lọ, ẹ lọ kúkú lọ gbégbá pure water kẹ́ máa tà. Àwọn kan pọ̀ ní Nàìjíríà tẹ́lẹ̀ tà tó máa dowó o. Àwọn iṣẹ́ pọ̀ tó lè dowó fún wa Nàìjíríà tó yẹ pé day to day
làwọn èèyàn ní the service yẹn.
Èèyàn kan bá mi sọ̀rọ̀ pé kinní kan, pé àbúrò Nàìjíríà business tóun ṣe, company tóun ní, wọ́n sọ pé ẹ jókòó ni o. Nǹkan tó máa ń polówó ní Nàìjíríà ni pé tẹ bá ti mú kan, ẹ máa jókòó sórí ẹ̀ ni. You don't, nǹkan tó wíwo ní nìyẹn. They make research. Wọ́n dúró lójú kan pé mo ti wà okay. They move to another step pé okay, mo ti wà okay bí, let me make more research. Tẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jẹ́ lọ, ṣé lè yóò tún ní ṣe bọ́? Nàìjíríà, tó bá ti lówó, tó bá yẹ pé tiles ló ń tà, tiles yẹn ló máa concentrate lé lórí. No research ṣe pé let me expand my business, no. Wọ́n ti dolówó. Ẹlòmíì ò tí ì tó, kò lè dáná mú owó kó lọ fi ra mọ́tò. Á gbogbo wọn lọ fẹ́ lo mọ́tò. Ó bá tún lo mọ́tò tán, ó fẹ́ jẹ́ kọ́ rí pé bàbá olówó, á tún fẹ́, á tún lọ change mọ́tò. Ìmí kó mọ́tò méjì mẹ́ta sílé, loan dẹ̀ ló ń gbà ó, loan.
Owó cooperative.
Owó cooperative. Ṣé mọ́tò máa mówó wá? A gbọ́ àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn, mọ́tò yìí òun ló ń fa, ló ń mú owó wọlé. Irú ìrìn tí mo rìn lénìí, mo ti mọ̀ lára mi. Gbogbo wàhálà tí mo ti ṣe lénìí, mo ti mọ̀ lára mi torí pé mi ò gbé mọ́tò. But ìwọ tó yẹ pé kò sí ní tó mú ẹ level iṣẹ́ capital wọn mọ tó wá ní ẹ má gba gbọ́múlé láńtà. Nígbà tó gba gbọ́múlé láńtà, tó ò ní capital, tó gba gbọ́múlé láńtà fi rajà, ẹ jọ, tó wá ń jẹun nínú gbọ́múlé láńtà, tó ń jẹun nínú profit, tó profit yẹ ò tí ì san loan, o tún fẹ́ jẹun nínú ẹ̀. Wàá wá jẹ owó olówó tó fi ṣe capital, wàá jẹ ojú owó, wàá tún jèrè, wàá tún jẹ gbèsè mọ́. But tó bá ti ní capital, tó bá yá loan kún, ó máa easy fún yàn láti ṣe. Sọ àwọn nǹkan yẹn ni wọn mọ̀. Tó bá ti wá gba gbọ́mọlé láǹtà yẹn jọjọjọjọ, tó ti gba gúrúmì lápò kìíní kan, tí gbogbo ẹ̀ bá ti wá slope, tó ti wá ti di gbẹ̀ẹ́n, tíjẹ́ ti kú, bóyá kò rọ́kọ bá gbọ́ bùkátà, ọjà yẹn bá ti pọ̀ báyìí, wọ́n ti ríra wọn bí olówó. Iṣẹ́ kó máa jẹ sọ́bọ́ndé torí ṣọ́ọ̀bù ti kú, á lọ máa dáṣà turkey. My dear brother, ní àná nílé mi, sọ́bọ́ndé la jẹ. I work towards my purse. I don't live beyond my expectation. Ẹ̀rọ ẹ̀kọ́ báyìí kò máa live bí kìíní. Mò ń wọ ṣọ́ọ̀tì mi, kò síbi tí máa tó bá wù mí mo ṣe múra. Tó bá bí ẹnu, tó bá mọ̀ pé status mi jù bẹ́ẹ̀ lọ, fi dá mi lọ́lá. Why that live kọjá purse wa?
Ọjà
Nǹkan tá a ṣe ń bára wa ní bíbá yìí ní tí mò ń ta pure water tí mo pé 200 lèrè ní gbogbo nǹkan tí mo adẹ̀fẹ́ jẹ́, mo dẹ̀ lọ́mọ mẹ́ta mo fẹ́ bọ, mo dẹ̀ ní 200 lèrè tó yẹ kí n tó jẹ́ 1,500. Tí wọ́n ti ẹ̀fẹ́ ta sí àgẹ̀rẹ̀ wọnú owó yẹn, ó gbọ́dọ̀ jẹ́ tíún. But they want to live on loan, kó wá máa ṣe ohun tágbára wọn ò ká. Ó gba loan fi run business, business ò sì stable, kó dẹ́wọ́ lóhùn padà, kó mọ̀ pé èrè lòun ní ló fi ń invest, ló fi ń ṣe àjọ àdákò àwọn kankan. Ó lọ fowó ralẹ̀ ní owó gbọ́múlé láǹtà. Ṣó máa rówó lé owó gbọ́múlé láǹtà dà padà? Capital tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ ló máa lọ sí, òun ló ti kó kúrò ńlẹ̀ yẹn. That is, a máa róòmù nù gbèsè sí gbèsè.
Bí ìṣe bá ti wá pọ̀ jù, wọ́n máa sá lọ, wọ́n lọ sí ṣàgálà, wọ́n lọ ṣe ṣàgálà. Ìmí kò tí ẹ̀ ní kò ní wọ́n fi ọjà gbá wọ́n ti da ní kò kún wò lẹ́ẹ̀mẹ́fà, ó jẹ gbárùn ní wá kọjú sọ́nà ṣàgálà. Orí tó bá máa jẹ̀kọ́ ni tó bá wà ní pléènì ayọ̀ kò ní púpọ̀ nù wọn.
Ẹ ṣé púpọ̀, Comrade Brown, fún àwọn àlàyé yín. Ó ti ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀, àmọ́rírì ẹ̀ gan. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí káfíńkàdé tán.
Ẹ ṣé. Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmísí A láti iléeṣẹ́ OBF Justice and Peace. A jẹ́ àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. À ń dá sí gbọ́mi sí omi òtó bóyá láàrin lọ́kọláya, ọ̀rọ̀ ilẹ̀ orogún, ọ̀rọ̀ tó bá ní gbọ́mi sí omi òtó tàbí tó bá fẹ́ ní gbọ́mi sí omi òtó. À ń lọ sọ́gbà ẹ̀wọ̀n lọ ṣèrànlọ́wọ́ fún àwọn tó wà ńbẹ̀, bóyá wọ́n fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, wọ́n fẹ́ kàwé, ètò ìlera, sòun tó bá ní ṣe pẹ̀lú ọgbà ẹ̀wọ̀n ni à ń ṣe. À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà bí irú ìta ṣe ń sìn ìdánilẹ́kọ̀ọ́ ní bóyá church, mosque, CDA, community, kò síbi tẹ́ ti pè wá láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀tọ́, lórí òfin, àwọn nǹkan tó gbéyàn dé ọgbà ẹ̀wọ̀n. Iléeṣẹ́ wa ń ṣe yẹn. So a dẹ̀ ní ìpele tá a ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún àti púpọ̀ pé ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi.
Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo ní ìgòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá